Aláròye máa wí o.
Nítorí owó ẹ̀lẹ́ńtíríìkì àti owó oṣù, ẹgbẹ́ òṣìṣẹ́ yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ lọ́jọ́ Monde. Ní báyìí, àfi káwọn aráàlú tètè yáa lọ ra oúnjẹ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀, torí bí ọ̀rọ̀ táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí, Nigerian Labour Congress (NLC), àti àjọ àwọn ọlọ́jà orílẹ̀‐èdè yìí, Trade Union Congress (TUC), ń sọ bá jẹ́ òótọ́, ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2024 yìí ni gbogbo àwọn òṣìṣẹ́ ọba àti ti aládàáni yóò bẹ̀rẹ̀ sí í mọ́ iṣẹ́ lójú tẹ́kí. Olóko kò ní í lè roko, olódò kò sì ní í lè rodò, gbogbo ọ̀nà ọ́fíìsì àti iléèwé yóò dá páropáro látàrí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ tí wọ́n kéde pé àwọn yóò gùn lé jákèjádò orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyanṣẹ́lódì ọ̀hún máa bẹ̀rẹ̀ láti ọ̀gànjọ́ òru ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 2 oṣù kẹfà ọdún yìí. Níṣẹ́ ni àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ti olókoòwò TUC, Kọ́múrèdì Joe Ajaero àti Festus Osifo, ń tu bí ejò ṣèbé tínú ń bí lásìkò tí wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 31 oṣù karùn-ún ọdún yìí, lẹ́yìn ìpàdé pàjáwìrì kan tó wáyé láàrin àwọn aṣojú ìjọba àpapọ̀ àti ti ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì náà. Ajaero ní ó ṣe pàtàkì púpọ̀ fáwọn láti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ tí kò ní gbèdéke ìgbà tí wọn yóò jáwọ́ nínú rẹ̀ náà, nítorí bí ìjọba orílẹ̀-èdè yìí ṣe ń fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ owó oṣù tuntun táwọn ń béèrè lọ́wọ́ wọn àti owó iná ẹ̀lẹ́ńtíríìkì táwọn ní kíjọba dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ààrẹ ẹgbẹ́ náà wàá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aráàlú gbogbo tí ìgbésẹ̀ wọn máa ní ìpalára gidi fún pé kí wọ́n jọ̀wọ́ fọwọ́ wọ́nú, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn, nítorí pé ìjà gbogbo aráàlú làwọn ń jà. Ó ní, mo mọ̀ dájú pé ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí máa ṣàkóbá ńlá fáwọn aráàlú kan. Mò ń bẹ̀ wọ́n ni pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ìjà ìlú là ń jà báyìí, ó sì dájú pé a ó so èso rere nígbẹ̀yìn ni. Ó ṣe pàtàkì púpọ̀ fún wa láti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ náà báyìí káwọn aláṣẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lè mọ̀ pé a ò fọ̀rọ̀ náà ṣeré rárá. Wọn kò dá wa lóhùn àwọn ohun tá à ń béèrè lọ́wọ́ wọn gbogbo. À ń fẹ́ owó oṣù tuntun lọ́wọ́ wọn, wọn ò dá wa lóhùn. Bẹ́ẹ̀ là ń sọ pé kí wọ́n dá owó iná mọ̀nàmọ́ná padà sí bó ṣe wà tẹ́lẹ̀, wọn ò dá wa lóhùn. Èyí ló fà á tá a fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́jọ́ Monde ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Adéwálé Adéoyè àti Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.